Yí pé mufti dé, bí iṣẹ́ mi tí mò ń ṣe dáwà mi lèmi máa bá lọ. Mo ní ma jí sí Ọlọ́run ọba mi lọ ni màmá bá dáwà mi lọ, màmá jí sí Ọlọ́run ọba mi lọ. Àmọ́ gbà mufti dé, tọ́lọ̀ ń lo bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Àti ìgbìyànjú tí mùdírù mo wá pinnu náà mi máa bẹ Ọlọ́run sọ́ra ètò gbẹmí sí gbogbo tí ń ṣe tí bàbá yóò fi rí ipe à ń fi àyè yìí tẹ̀mí má lẹ̀ ní Ọlọ́run mọ́jọ ṣẹlẹ̀ sí mi. Ìyẹn ló fa tí mùdírù bá ń lọ wá sí kí n tẹ̀lé wọn, èmi tẹ̀lé mùdírù lọ wá sí tẹ́lẹ̀ násì ní jàmbẹ̀ ni àbí ń rọ̀ wá sí. Now òde àkọ́kọ́ tá a wà lọ, bàbá sífù ìmáàmù àgbà lọ ni Ọlọ́run járí bàbá pẹ́ ni wọ́n ṣe program, wọ́n dẹ̀ pè mí, wọ́n pè mùdírù àwa ń bẹ̀ àjòkó, mùdírù ṣe wá sí gbọ̀ǹkan lọ. Nígbà wọn fẹ́ sọ̀rọ̀ mo dìde gẹ́gẹ́ bí àfàwà àwọn ní ẹ̀jòkó lóye ọba ní mo sì jòkó, wọ́n parí ẹ̀, wọ́n fẹ́ lọ kí gọ́fúnà, mo wà lẹ́yìn wọn báyìí. Ọlọ́pàá mi bẹ́ẹ̀ bí rìtì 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 rìtì, mo kàdé ẹnìkan tó máa ń kí tí fi ń nù ẹ gbogbo ẹ̀yìn ọrùn wọn oògùn ti kún bẹ́ẹ̀ tí fi ń nù. Mo ní ọlọ́pàá arrest ẹ̀ níbi táwa wà lẹ́yìn fún náà nù ọba mú ẹ dákun ẹ dákun, wọ́n wẹ̀yìn báyìí, àwọn yàrá ni wọ́n máa kí wọn wá ẹ̀ mà bí a kiri alẹ̀ sí ètí mo sáfẹ́ ètí mo fẹ́ kọ́ ṣẹlẹ̀ Ọlọ́run ti ṣẹlẹ̀ pé ọwọ́ bá láfítà yẹn tó ń kálukú ọba ní kúrú ọjọ́ tí ó pàdé pẹ̀lú ọba tó dá o, torí a pàdé pẹ̀lú Ọlọ́run, á ti pàdé sí Ádámù. Àwọn lè márùn wá wá ọmọ yìí rí, wọn mú lọ sọ́dọ̀ àmúra masasi àfa àmúra ni wọ́n jòkó ibo ti rí yìí tó ṣe ni wọ́n sẹ́ndì fídíò rẹ̀ síta náà. Ọlọ́run ìfẹ́ ni o, ẹnìkan kan ọ̀ràn wọn o, ìfẹ́ wọn lòun ní o, ìfẹ́ wọn lòun ní o, wọ́n sì gbáǹkì, wọ́n sì ṣe ẹ̀ lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, à ń lò lọ. Àwa wà nílé ibi gọ́rẹ́ jọ́sí Ahmed ọlọ́mọsá àyà fi hàn wọ́n sì yàwó fọ́ọ̀mà mùdírù ọ̀wá gẹ́gẹ́ bí wọ́n wà sí ibi èmi náà fọmọ sí ni mo lọ sí tànà, mo ti wà ń bẹ̀, àwọn bàbá ìmáàmù ti dé gẹ́gẹ́ bí àṣà lọrin tí wọ́n bá ṣe wòlímà tán, àwọn náà wọ́n so igi. Ìjọ tó bá fẹ́ káwọn táwọn mọ́ bàbá ní so igi ẹ̀ pín méjì, wòlímà lè máa jẹ́jọ́ Thursday àbíjọ́ Wednesday, kí igi ọmọ jẹ́ Thursday, àbọ̀bá jẹ́jọ́ Thursday kí wọ́n fi lè káyè sí Friday àbí Saturday, wọ́n máa dà pọ̀ ni. Àwọn bòdìjọ́ òun àwọn máa mú gbogbo ojú ilẹ̀ ti pé wọ́n ṣe wòlímà tán, wọ́n yọ̀dà wọn pé àáfàá tí ó so igi ń bọ̀, èmi tẹ̀sí fẹ́ máa lọlé ètò èyí tá a ṣe èyí náà ó ti tó. Ẹnìkan fọwọ́ Kẹ́mi lé pé mùdírù mẹ́kàsí ní bọ̀ wọ́n ni àáfàá wa nù ọ̀bọ̀rọ̀ mọ́ bá mi jókòó, mo bá ti lọ ó ti ní ìtumọ̀ mi. Kọ̀pẹ́ rẹ̀ mùdírù rẹ̀ wòde, mùdírù wọlé dáadáa kí àwọn èèyàn wọn rẹ́ẹ̀rín, wọ́n sì gbogbo ẹ̀, wọ́n sì jókòó, wọ́n bí tó lọ. Ń bọ̀ ya program kan mùdírù nígbà program kan wọn, èmi ni mo kọ́kọ́ sẹ́ǹsì ẹ̀ yí pé ọ̀rọ̀ yẹn ń repeat ara ẹ̀, gbogbo ẹni bá rí kíṣẹ́ẹ̀tì yẹn, gbogbo ara mi ti tutù ti làágùn pé hé kí lélẹ́yìí wọ̀ lọ́hùn bí àánú tí wọ́n fi tọ́ wa bá a ṣe bá àwọn bàbá ni. Mo rí mùdírù pé nǹkan fẹ́ ṣe àfáàsì dínkù, mo wá ń gbọ́n kí mo fẹ́ ṣe, mo wá ń wo gbogbo àwọn èèyàn lára ní mo gbójú sẹ́yìn, ẹ sọ fún wọn wọ́n dákẹ́, ẹnìkan ò dá mi lóhùn, mo tún wọ wájú wọn ò dá mi lóhùn, kí láwa ṣe? Mo wá ṣẹ́jú sí àfa Abdulkadir tí ń jáná sí, kódà n kò gbé máikrófóònù yẹn fún bàbá Rọ́ìsù nìkan bá àwọn wá gbà. Báwa ti fẹ́ máa sọ̀rọ̀ lọ, mùdírù gbé akin, mùdírù tún fẹ́ tíráì láti sọ̀rọ̀ yẹn pẹ̀tí ó ti lágbára.
Bàbá ń sọ̀rọ̀ lọ, wọ́n jókòó. Wọ́n àmúdí jókòó, ebi wọ́n jókòó tí tó apára àta ni tó ti yẹra báyìí, wọ́n ti ṣubú torí wọn ti jókòó yẹn, wọ́n ti wíwo. Èmi ni mo fi bí yìí sódà tèmi yìí mo fi hóòdì wọn pé kọ́lọ́n sálà wa nù yìí ta kò sí, mo hóòdì wọn. Àwọn sọ fún bàbá rọ wọ́n tètè parí, wọ́n parí ẹ̀ ká máa lọ ní ọgbà mọ́. Àwọn kan ní ká gbé wọn sórí machine ní à kí wọ́n máa yà wọ́n fọ́tò. Àwọn kan ní ká pọ́n àwọn ọmọ ní Ọlọ́run ní fi àṣẹ sí ẹ dúró. Lágboolé ilé bígbọ́ rẹ̀ bí mo fọmọ sí nìyà, obìnrin kan mo wá lọ bá so gbogbo mọ́tò wà ní títì, mo wá ń bẹ̀ dákun tó lọ lọ́hùn fún wa ní mọ́tò. Òun ló wá fún wa mọ́tò ilẹ̀ àrífàsì wa tí wọ́n fi wọnú mọ́tò. Kí n tó lọ, mo pa àwọn Alájì bàbá wa Suleiman Kùnìyàwí, wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hey, nǹkan ti dé o, wọn ló ti dé. Gbogbo nǹkan bá mọ̀ tá a lè ṣe náà lẹ sájà àti kọ́lọ̀ ńlá wa ní ìta kò sí. Bẹ́ẹ̀ lómi ṣe ronú jọ́ ni mi ò ronú bẹ́ẹ̀ ni, tí mo bá ronú bẹ́ẹ̀ kò ní rọrùn. Àwọn èèyàn takété takété páwọn ò lè gba kó kúkú ni, èmi fàyà sẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ tọ́ wa. Bẹ́ẹ̀ ni àbá ṣe dé ara mi pé n bọ̀ màtí tí ń gbé wàhálà rẹ̀ bọ̀ tí kò wá rí sí mi lórí ni, èmi náà ò ní súnmọ́ wọn. Bọ́ àwa gbé wọn sínú mọ́tò, èmi mọ́ wà lẹ́gbẹ̀ẹ́ mùdírù báyìí. Afa Abdulrasheed torí ọba fẹ́ sọ̀rọ̀ tán má purọ́. Haruna Rasheed wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, èmi wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Afa wa Abu wà lẹ́yìn, baba Suleiman Guniyawi wà lẹ́yìn, baba wa Professor Bidimosi wà wájú, àti baba wa Rọ̀yísù nìkábà sí Yusuf lára. Àwa nù mọ́tò gbogbo bí yẹn báyìí omi ti kún bẹ́ẹ̀. Síbá hey, àyà mi já pé ọlọ́mọdé wọn mọ́ àjẹwò gífọ̀ fínú ọkọ̀ lọ́ndó la wa kí mo lè ṣe o. Mo sáré bọ́ fìlà, mo bọ́ sọ́ọ̀kì wọn kí èsì ó lè máa wọnú ọpọlọ yẹn. Mo wá masáàjì apá àtẹsẹ̀pọ̀, mo ní kí Haruna sí náà máa masáàjì tọ̀hún. Máa ń sọ fún wọn pé ẹ̀rọ òkè òyìnbó yìí ẹni àfẹlẹ́bùtẹ̀ bá rí ẹ gbé wọn lọ́bẹ̀ kọ́nà odó la wa. Àgbé wọn yọ hospital, àgbé dókítà dẹ̀ jòyè wá pé dókítà ṣe tiẹ̀ ló ń ṣe pé kíní yìí ó ti di stroke o, àfikọ́ lọ́wọ́ là wá hé. Ọlọ́run odò là wá náà ni. Ọkọ̀ jáde síta, dókítà fẹ́ tọ́jú wọn, àfọ̀nlé márùn wa ń bọ̀, gbogbo wọn àárín wọn máa o ń bọ̀ ya débi wákàtí kan làbá ní apàtẹ́tà mi ti gòkè ní tọ̀ wọ́n ní tọ̀ ọ̀dà Ọlọ́run jẹ́ apàtẹ́ tó ń sàn wọ́n ìpè à wọ́n yẹ gbogbo yín yọ ẹ̀ka jọ débi ni. Ọ̀rọ̀ tàfólè márùn mo fẹ́ sọ lọ́jọ́ ń dákọ̀ mo tún rẹ́ lómi náà tó pé ń jọ òun kóòkì ní mu fa júùsì ní mu bí tẹ́mi ò tí ma bí mọ wà mọ́ tọ́ta mi ti dàrú. Èmi bá jáde bá ní ẹ̀ ń tẹ́ bá wá fún márùn pé ha hey wàhálà ti dé, àfikọ́ lóun là wá. Ó ní kí ló dé? Mo ní kí dókítà wí ni à wọ́n ní a kò sí náà ni. Wọ́n tún fi yín róòpù mi pé bó ṣe rẹ̀ mùdírù, mo ní kò lè jí máa o, yóò kú ni o. Òun kálukú ní Ọlọ́run. Ó kà kó parí pẹ̀lú Ọlọ́run. Ní àfikòsí pẹ̀lú wàhálà gbogbo ń tá a lè ṣe lájò, tá a lè ṣe ládùúà, kọ́nẹ́sàn tá a ní, mọ̀ ń lọ mọ̀ ń bọ̀, mọ̀ ń lọ mọ̀ ń bọ̀. Ájì bàbára fún àbúrò gọ́fúnà wà yìí ni mo wá ń dé aláàmúlẹ̀ mẹ́wàá pé gọ́fúnà agbọ̀dọ̀ gbé wọn lọ abúrọ̀dù ni o, agbọ̀dọ̀ gbé wọn lọ abúrọ̀dù ni o. Sọ́sẹ́ pé bí ìmọ̀ràn bá pọ̀, àwọn kan ní ká lọ Àbújá mu ni à àsìkò tó ṣẹlẹ̀ yìí wọ́n ní sympathy fún wa, kò sí iye wọn ò lè ná. Tí wọ́n bá gbé wọn lọ abúrọ̀dù láàrin oṣù mẹ́ta mẹ́fà ara wọn yá, wọ́n ní rárá tọ́ kí la fẹ́ ṣe? Kọ́nà sá ti gbìyànjú dìde náà ní gáyà. À ń tì lọ pẹ̀lú àdúrà, à ń tì lọ pẹ̀lú àdúrà, à ń tì lọ pẹ̀lú àdúrà, àfi bìrìrìrìrìrì tọrọ rọrí. Òun lọ fẹ́ pa wọ́n. Nígbà tí jẹ́ mufti lọ fẹ́ dá mùdírù jòkó kó lè máa lò lọ. Nígbà tí ti jẹ́ mufti sì ń lọ ayé tẹ́lẹ̀ tí mùdírù ọ̀ láyé. Bí musi ṣe tó ipò ní ìtọ́lọ̀ ni máa rán lọ tẹ́lẹ̀ lópolo mufti. Kí ni wọ́n fẹ́ pa mùdírù sí ẹsẹ̀? Kí ni sọ pé mùdírù sẹ̀ mí?
Wọ́n ní ma yẹ̀rì gábá mi láti Ibrahim ilá ma sẹ̀fíà nàfṣàwò. Bẹ́ẹ̀ bá lóun ó sì nǹkan mi yàtọ̀ fún tá nàbí Ibrahim ṣe àfẹnubàtúgọ̀ sílẹ̀ káwọ̀ ọmọ Hájì Faruku ní afẹ́sìn nǹkan mi yàtọ̀ fún ti bàbá wa ṣe tó kú lélẹ́rìí nù. Ó ṣe eré kú ni kò sí ní nǹkan mi lẹ́yìn ayé Adama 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 ojú ògbọ́dọ̀ tá Adama ojú ògbọ́dọ̀ tá Adama ojú ògbọ́dọ̀ tá Adama. Njẹ́ ọsẹ Adamu kú táwọn bàbá dé láti lọ rìn àwa sí bàbá táwọn bọ̀ wá dé wáyé táwọn sùn wá dúró. Wọ́n ní Súlẹ̀ bọ́lá ń bá lọ yá lọ́la nísìn ó ti yá. Wọn lára jí ẹnu kí ló tún kù mọ́. Èyí tí mo lè là kí á mọ̀ fún tí ní forílẹ̀ dáadáa lájà àdámọ̀ yìí kí n dáàdì kí á mọ̀ kí n máa rí bí wọ́n ṣe ṣe. Ó ti dùn bá tọ́lọ̀ ní olóbẹ́ ó sì síra rẹ̀ kò sí tó kù mọ́ ìtọ́ dákẹ́ lélẹ́rìí nù. Tọ́ wọ́n ní ọdún 2 péré wọ́n lò lẹ́yìn sí Àdámù tóun náà fi lọ́ọ́ bá. Níbo ló ti fẹ́ pọ́sibú káàbùrọ̀ tọwọ́ ọmọ Hájì Faruku wá sọ́dọ̀ ọmọ sí Àdámù kíkí ni ó fi ṣe? Yẹ sọ fún kíkí ni ó fi ṣe? Àwa díẹ̀ wá yí ankasu tó ti lọ tipẹ́ ẹ mú wá ankasu ọkọ fi nù wá lọ́rùn ní tí fi palẹ̀ máa burú tí palẹ̀ máa burú yìí tipẹ́ àbà ẹ̀yin ẹ ṣe sùúrù. Òun ló fi nǹkan sí wọn lápò, òun ló ṣe gbá, òun ló fẹ́ pa wọn kó tó rẹ̀ wọn àbígbà tó rẹ̀ wọn tán. Wàhálà tèmi kẹ́ tí mo gbàgbé rí ara mi. Ẹ yí ẹ wá yí gbogbo ọ̀rọ̀ ni ẹ sọ wájú ẹ sọ lẹ́yìn èyí sì ń wò wọ́n rí pé mo sọ́ńtẹ̀ fún sílẹ̀ tí mo lọ sójú Ọlọ́run pé yìí lọ́rọ̀ àmọ́ pé ẹni nìkan náà ti wá sọ yìí gbọ́ fẹ́ pa mí. Clarification. Now kí ló bí mọ́tò gbogbo ẹjọ́ òun ló ti wá ń ta o. Ẹ dákẹ́ ẹ ṣe sùúrù torí Ọlọ́run.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù ẹ jàmá.
Bàbá wa Emir of Ìlọrin ẹgbẹ́ sẹ́wù ọ̀rọ̀ àjẹmúfútì láàrin èmi àti bàbá tí màmá tó bí wọn mà sí, bàbá wa Kùdùsù kọ̀rọ̀ mà sí méjì ń tò ní dákọ̀ ẹlòmíì ó ti wà lẹ̀ tipẹ́. Àmọ́ bọ̀ ya bàbá Sèf Sọfíù jẹ́ mufti ẹlẹ́kẹta ọ̀rọ̀ lọ kò sẹ́ni tó sọjọ́ rọ̀ mufti ma. Àwọn ìtìhádù alẹ́ alami ní Egypt ní wọ́n wá fún mi láwọ́ọ̀dù. Tí wọ́n bá dẹ̀ fún mi láwọ́ọ̀dù bẹ́ẹ̀, àwọn kan náà ti fún mi dọ́kítọ́rì tí wọ́n àwọ̀dù náà láwọn ń gbé lọ fún bàbá pé wọ́n ṣàdúrà sí. Wọ́n wá gbé dọ́dọ̀ wọn lálẹ́ ńjọ́ náà. Wọ́n wá gbà báyìí, wọ́n sì translate ẹ̀, wọ́n wá kà. Wọ́n á dákẹ́ sí after 11. Wọ́n kì í pa mo ní bí wọ́n ṣe ọ̀nà rẹ̀ ń tayọ ẹ̀ka ọ̀nà rẹ̀ ń lé náà. Oyè kan tá a sì fún yín náà ní mufti. Tó àwọn àgbàlagbà náà ìtókù ni pé máa lọ retí mi, àdéhùn tí mo ṣe fún ọ, àsìkò tó ti mú ẹsẹ̀. Mo sì mọ bàbá dáadáa pé a sọ̀rọ̀ má yẹ̀ ni wọn lẹ́yìn Ọlọ́run o. Mo sì wá kú àyàkà mi, ẹni mo kọ́kọ́ pè gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi tọ́jọ́ rẹ̀ mi òun ni mo kọ́kọ́ pè. Fóònù rẹ̀ ọlọ́. Ẹgbà tó dàárọ̀ mo pè é, kí ló dé? Mo sọ fóònù Ọlọ́run ti sùn ní mo dá nǹkan ti ṣẹlẹ̀ oní kí ló dé? Mo ní mo rí bàbá lánàá, wọ́n sọ báyìí báyìí báyìí. Ah, ó ní alhamdulilayi. Mo ní kéde alhamdulilayi o. Ó ní kí ló wá kú? Mo ní ah, announcement wọn gbọ́dọ̀ jáde àfi kí mudiru markaz ọgbọ́. A kò lọ bá wọn ni o. Sọ pé Al-Qur'ani tún ni. Ẹgbà mo wí bẹ́ẹ̀, èsì tí ó jáde ní pé òun ti mudiru òun ló ní mufti ni àbójú èyí tí wọ́n jẹ́ lé wọn. Bàbá tó lo ìwé èmi àlọ́ yóò sì ti fún ọmọ ní èmi ò ṣe tèmi bẹ́ẹ̀ sẹ́. Mo ní a gbọ́dọ̀ kó o lọ.
Ẹ jẹ́ ṣe sùúrù afábàlá gbọ́.
Mo ní a gbọ́dọ̀ kó o lọ bá mudiru markaz Mo ní ẹlẹ́kejì tí mufti yọba jáde kọjáde ló kọ sí Adam ajẹgbẹ́ ní bàbá wa jẹ gbèsè tí ò san àwa ti bá a san. Yàrá ní bàbá ọ̀jẹ̀ mufti àwa ọmọ rẹ̀ sá ti jẹ́ kì í ṣe kókó ajáde ló kọ Sulemanu kíjì pa ẹ ọ ní wàhálà yìí tún pọ̀ èmi ò ní bẹ lẹ́yìn Agége ẹ lọ́ba. Mo ní rárá, mo ní lọ ní bí yẹn bá fẹ́ tọrọ òbí ò ní sáyà gbangba lọ bẹ̀ ọ̀ràn àyàn ni ìwọ ni wàá lọ ìwà pọ̀rọ̀ ẹlòmíì ní lọ́ba mùdírù ọ̀rọ̀ tèmi ni mo bá sponsor láti Kánò ọ̀dẹ̀ lọ́ba mùdírù ibi mùdírù ní ìsọ́ọ̀fù dé èmi sábò sí yẹn o, èmi ò sí bẹ́ẹ̀ òun ní fún mi lábọ̀ pé mùdírù ní àwọn náà gbọ́ pàṣẹ Suleiman ti wárí àmọ́ kò fi lọ̀ mí. À ń gbà tó sì wá rí báyìí á dìde sí náà ni torí òun náà ní bá wọn ṣe ẹni wọn bá sì lóye àti wọn náà wọn ò fún lóye ẹ̀kejì òun lọ́ra yìí kọ́ máa lọ kọ́ máa bọ̀ òun ló sì lè ṣènáwó díẹ̀ gẹ́gẹ́ bíi tí ẹ̀gbọ́n ṣe fábúrò ẹ̀ gẹ́gẹ́ bíi tí àáfàá ṣe fọmọkíwẹ̀ mùdírù wá dìde ọkùnrin àwọn èèyàn wọ́n rán àwọn èèyàn àwọn tí wọ́n rán ni wọ́n sọ fún wọn yìí pé bàbá rò wípé bákan bákan yóò dákẹ́ iná ọ̀lọ́ mùdírù ló pè mí fúnra wọn wọ́n ní káwọn yọjú sí bàbá ní marhaba ẹ̀yin mélòó lẹ́ lọ mo lè ra tíkẹ́ẹ̀tì wọn lọ wọn lọ yọjú sí mi à bàbá nígbà wọn mo gbọ́ ohùn yín náà wọn ní bẹ́ẹ̀ ni ok bàbá ni mo gbọ́ ó fàlàndì ni wọ́n wọ̀ lọ ó yẹ kó fàlàndì ó dé láago 5 mùdírù dé airport láago 4 ó fàlàndì wọn wá dé di aago 9 alẹ́ tó mọ̀ mọ́nítọ̀ wọn ni wọ́n wá fi kú ní airport gbà wọ́n ìwọlé ń lọ bí after 12 ni wọ́n wọlé. Bàbá yìí ti dé wọn náà ti dé alhamdulilayi mo á sọ fún lẹ́yìn ara dùn àmì ìwọ̀n sunkún wàhálà ti lè tó báyìí Ọlọ́run kí ni mo fẹ́ ṣe fáwọn bàbá yìí o lẹ́mìí sàádọ́dún yìí wọ́n wà mọ́tò mo sì fẹ́ ńgbọ́ tó dáa ọjọ́ kejì ẹni mo fọkàn tán mo tún pè pé mo ro nǹkan báyìí o ah ó ló sì dáa ń tọ̀ mo wá bí ọ ọ̀rọ̀ máa ń gbé ọnú ni o surprise mo fẹ́ fi ṣe ìfẹ́ kọ́ sọ rárá. Èmi wá travel mo dé jọ Friday sàádà kọ̀túnla Sunday la sàádà mọ́tò wa sọ fẹ́ tí wọ́n bá mi wá mọ́tò kalẹ̀ mọ́tò tó wá kalẹ̀ nígbà tó fi mọ́tò hàn mí mo ní mọ́tò yìí dáa mọ́ kò wù mí tó o tún dé tó tún jẹ́ gáàrú ó lóun ní àmọ́ àwọn páàkì ẹ̀sìn gbogbo àgbè yìí o ọ wà ní Lẹ́kì mo ní pé ọ wá sẹ́ndì ẹ̀sìn lórí WhatsApp mo léyìí ní ìfẹ́ tọ́jẹ́ tí a lè dà yìí ó lọ wọ́n mo lè lọ́ọ́ tà ó ní 17 million tẹ́ ẹ bá kó fún káàsì àmọ́ tẹ́ ẹ bá ní sanwó káàsì òun gba 20 million mo lè mi ò lówó lẹ̀ mo sì fẹ́ lò lọ́tún la ọ̀run tẹ́ ẹ wà gbowó sá lọ ni níbo ẹ ti lò ẹ fọ́ọ̀mù ládìrẹ́sì wọn ó gbé mọ́tò wa bẹ́ẹ̀ ìrí mọ́tò tí wọ́n fi gbé dójú àgbo lẹ́yìn orí fóònù èyí mo rí ni mo padà gbé fọ́ọ̀mù àyà mi Haji Usman ṣé Usman ìrí wọ́n lè gbé dé inú everybody dùn mùdírù náà sọ̀rọ̀ wọ́n lo mọ́tò yẹn for years níjọ́ tá a fa sọmọdún náà ṣe àwọn mọ́tò yìí náà la lò gbogbo ẹ lọ mọ́tò òun lẹ́tún padà dé lónìí ẹnu mọ́tò mo fògùn sí. Tó fi ń rẹ mùdírù ẹ̀ẹ́dẹ̀mí mùdírù rí títí wọ́n pọ́ sẹ́yìn pé tẹ́yìn bá ń gbọ́rọ̀ lọ́tún tí ń bá ń gbọ́ lọ́sì ẹni tó sì rẹ̀ tí wọ́n á ń gbọ́ lọ́dẹ̀ ẹni tó rí yí pé yóò kílẹ̀ rẹ̀ wọ́n dẹ̀ mí òru wọ́n ta mọ́tò. Èmi ṣe ni mo fẹ́ ṣe. Ẹgbẹ́ ẹnìkan dé olóhùn lòún fún mi márùn tó dábàá tó bá fún mi márùn kí n ra mọ́tò fún mi dúró wọn náà ló fún mi márùn kí n fàdó síbẹ̀. Ẹ dákun ẹ ibi tẹ́ ẹ rí níta fẹ́ràn láyé pọ̀ èmi ò fèsì ń kílẹ̀ ọ̀rọ̀ ni o tó díjú nígbà táriwo pọ̀ ọ̀rọ̀ ń lẹ́ni ń wá ń sọ kí ni tó fẹ́ láyé tóun ò ti ṣe fún un support wo lòun ò fún tán ọ̀sọ̀ rẹ̀ dolóore mi tèmi bá sì ní nǹka tèmi ń tẹ̀wúdú ní mọ́tàláhì látòsọ.
إن الإنسان لظلوم كفار.
Mo wá ń sọ fún mo ń sọ fún àwọn èèyàn tó wá, mo ní àà kọ́ mọ̀ sọ báyìí. Nígbà wọn ó tún yí ẹyin ọ̀sọ̀ pé mùdírù kọ́ bá ń wá mufti, ọ̀sọ̀ pé mùdírù kọ́ ní kínní, ó ní wọ́n ní mùdírù gbowó níbo síbo ní mùdírù ti gbowó sówó àbẹ̀tẹ́lẹ̀ ni wọ́n wá gbà ní. Now iṣẹ́ téèyàn bá wá ṣe ní kọ̀kọ̀, téèyàn bá ṣe ní kọ̀kọ̀, ṣebí láàrin wà tọ́lọ́run ni, àmọ́ njọ́ mi máa dá kéèyàn jáde sí gbangba torí ọ̀rọ̀ kan tó sápamọ́ sínú ọ̀rọ̀ nìyí pé wọ́n fẹ́ dojú mọ́ríkàsì bolẹ̀. Mọ́ríkàsì bàbá mi bẹ́ẹ̀ náà tọ́nà rẹ̀ lèmi wà dojú bolẹ̀ lónìí ní wàá bá ṣe bàbá mi jẹ́ ògiri kan ní mọ́ríkàsì sí Ádámù lọ́lọ́run lò fún bẹ́ẹ̀ structure àwọn àmọ́ òun pẹ̀lú àwọn kan lọ́lọ́run lò lónìí mi wà bàjẹ́. Èmi ò yẹra mi o, wàhálà tí mo ṣe nídìí ṣe Ádámù lérí pé kí n kà sí Ádámù ọmọ bàjẹ́, lérí pé kọ́ má dàrú, káwọn ọmọ wọn má lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí wọ́n ṣàṣepọ̀, káwọn ọmọ kéwú kí wọ́n ṣàṣepọ̀. Ó sojú wọ Ọlọ́run, ó sojú wọ Ọlọ́run. Nígbà mo fà á fà á fà á tí mo ṣe ṣe tí mo rí pé ọ̀fẹ́ yọ, mo tún gba umra lọ, mo tún lọ ṣàdúrà, mo tún bí àwọn yẹn ládùúrà. Àdẹ ṣe nítorí ẹ mo ṣe wàhálà yìí, gbogbo àwọn tó wà ń ta náà ká kó wọn wọlé lọ́tún lósì, ọ̀gbọ́n àwọn ọmọ kí wọ́n sì kan, wọ́n sì fẹ́ràn mi, wọ́n máa ń bùkún mi, wọ́n gbọ́ sí mi lẹ́nu, wọ́n tẹ̀lé mi. A sì rí i ṣe níjọ́ tó lọ́wọ́ bá ṣe yọrí wá níjọ́ tí sọ́mọ́dún ṣèyàwó tí gbogbo ẹsẹ̀ pé bíbà. Wọ́n sì tún ṣe díẹ̀díẹ̀, wọ́n sì tún gé okùn, wọ́n sì tún gé, wọ́n tún dàrú kalẹ̀. Mọ́sánjọ́ ni the sin mi ò give up. Ní tí ó lè jẹ́ give up ni pé.
Ilé ṣukuri wa ṣukuri ilmi. Ya mulibadili ya Rabbana. Ana tahiyyata wa salama.
Kúlọ̀ mẹ́ta pẹ̀lú bismillah.
Fi waqti naqulu
Máa
في كل وقت وقول دوما تغمد الله
Ọlọ́run mẹ́ta pẹ̀lú bismillah.
Wàláwọ̀ mẹ́ta pẹ̀lú bísímílá.
Bàbá Mọ̀lánà Sheikh Adam.
Fún bàbá ṣé wà Adam.
Lápapọ̀ wa ni o.
Papọ̀ wa ní ká ṣe é.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Bàbá sí Adam kọ́lọ̀ bá wa kẹ́ wọn o.
Bàbá ṣé wà Adam Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín. Bàbá sí Adam kọ́lọ̀ bá wa kẹ́ wọn o.
Bàbá ṣé wà Adam Ọlọ́run bá wa kẹ́ wọn.
Bàbá sí Adam kọ́lọ̀ bá wa kẹ́ wọn.
Bàbá ṣé wà Adam Ọlọ́run kó bá kẹ́ wọn.
Má bà nǹkan wọn jẹ́.
Má bà nǹkan wọn jẹ́.
Má bẹ̀yìn wọn jẹ́.
Má bẹ̀yìn wọn jẹ́.
Bàbá Umar Faruk kọ́lọ̀ bá wa kẹ́ wọn.
Faruk Ọlọ́run kó bá kẹ́ wọn.
Àtòkù ẹnì kọ̀ọ̀kan. Kúrò Allah pẹ̀lú bismillah.
Kúrò Allah pẹ̀lú bismillah.
Wá wọlé àwọn lọ́dọ̀ rẹ o.
Ọlọ́run kó wọlé lọ́dọ̀ rẹ.
Wọlé àwọn lọ́dọ̀ rẹ. Wọlé àwọn lọ́dọ̀ rẹ. Ń gbọ́ ẹ̀mí tó nara tá àtàláfíà ara.
Fún ẹ̀mí tó nara tá àtàláfíà ara.
Kó o ṣe fún wa.
Kó o ṣe fún wa.
Ìjẹjà.
Ìjẹjà.
Lórí ọ̀tá.
Lórí ọ̀tá.
Ọlọ́mọsà ṣe fún wa.
Mọ́sà ṣe fún wa Ọlọ́run.
Ọlá títóbi rẹ.
Ọlá títóbi rẹ.
Ayatul Kursi.
Ayatul Kursi yìí.
ألقتنا مجانا ورسلتنا مجانا. اللهم ارزق الفقاهة في دين، سيادة في علم، كفاية في رزق، سيادة في بدني، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت، جاوز على صراط، نجاة العيسى يا ذا الفضل والإنسان برحمتك يا آمين يا آلك الموت ويا سامع الصوت.
اللهم اجعل معبود في المؤمنين بلغ إلى 120 سنة من غير قصة ومرض وشدة وفاقة يا رب العالمين.
Thursday.
اللهم أرنا أكا أكا وارزقنا اتباعه، وارنا الباطل الباطل وارزقنا اجتنابه، لا قبل حي ولا عبادة ولا مزاجهم كما يا لقد سبقت كلمات لعباد المرسلين لهم المنصورون وإن جدنا لهم الغالبون. حسبك الله ومن اتبعك من.